Mina Shaitan rajim. Bismillahir Rahmanir Rahim. Adúpẹ́ fún Ọlọ́run fún èròǹgbà wa lónìí pé national body Nurudeen Society of Nigeria pé a fẹ́ wá ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ bàbá wa Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land kó tó di pé ìpàdé tí a fẹ́ ṣe yóò bẹ̀rẹ̀ ní ìrọ̀lẹ́ yìí. A dúpẹ́ fún Ọlọ́run bá tí ó ní kí ó ṣeé ṣe kí ó tó di pé a bẹ̀rẹ̀. Àwọn yóò wá kí àwọn bàbá wa tí wọ́n sojú àwọn bàbá wa Sheikh Abdulaziz Yusuf kí wọ́n fún wa ní àdúrà sí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Túmọ̀ sí alhamdulillahi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Túmọ̀ sí alhamdulillahi rabbil alamin. Àpẹta dá òun náà ni wípé Ọlọ́run ọba wọ́n ní kí á gbèrò láti pé a wá ṣe ìpàdé bá a ṣe máa ṣe ní ọdọọdún fún ìlọsíwájú ẹ̀sìn títí Nurudeen àpapọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé náà ní headquarter Nurudeen. Nínú àwọn tí ó jẹ́ pàtàkì tí ẹ̀sìn tó Ọlọ́run ọba fún ká pàtàkì wọn ní àwọn bàbá wa imam títí ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé grand imam ni wọ́n. Náà ni a sì wá síwájú wọn ní ìsìn láti pé kí a wá ṣe visitation. Ọlọ́run ọba tí ó gbé wọn kalẹ̀ fún ìdarí ẹ̀sìn, Ọlọ́run ọba ní dúró tì wọ́n. Bí Ọlọ́run ọba ń ṣe ń tọ́ gbogbo àwọn aṣíwájú sọ́nà, Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà. Bí Ọlọ́run ọba ní ṣe ń dáàbò bo gbogbo àwọn tí wọ́n ń ṣe títẹ̀, Ọlọ́run bá ní dáàbò rẹ̀ wọ́n. Ẹ̀ látòrí àwọn pírẹsidẹ́ǹtì wa ó fi dórí gbogbo àwọn tí wọ́n jẹ́ àsọmọgbé wọn pátá àti àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run ọba. Bí a ṣe sí ètò ìpàdé wa pẹ̀lú pé ká wá láti pé ká wá ṣe àbẹ̀wò sí àwọn bàbá wa imam tí wọ́n jẹ́ adarí àwọn ètò, Ọlọ́run ọba kó gbà lẹ́sìn fún wa. Àwọn àfi àsìkò ìtọ́lọ́dọ̀ Ọlọ́run ọba gbogbo ohun tá a máa ṣe nínú ètò náà kọ́lọ́n jẹ́ kó bá mu, kó jẹ́ ìbámu sí ìtọ́lọ́run bá ń fẹ́ nílẹ̀ Kùránì àti sunna òjìṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run wa tọ́ gbogbo àsọ́nà barka ala fatihatil kitab. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Ẹ̀sìn Ọlọ́run gbà. Máa ṣe àfihàn àwọn èèyàn méjì. Lẹ́yìn ìgbà yẹn, a ṣe self introduction, a sọ orúkọ wa, ipò tá a dì mú nínú national, then branch tí a ti wá, a ṣe ní kámákámá kó bá a lè yá. So ní àkọ́kọ́ tí máa ṣe àfihàn, wá ṣe àfihàn ẹni tó jẹ́ ààrẹ fún wa, national president wa. Bó ti ṣe pé ojú ni wọn kì í ṣe àìmọ̀ fún olóko ní Ògbómọ̀ṣọ́ tí a wà yìí. Àwọn náà ni ààrẹ wa Alhaji Abdulrasaq Sodiq ààrẹ Òsèkèmbẹ̀rẹ̀, àwọn ní national president. Ní ọwọ́ àláfíà bàbá ìmáàmù wa àgbà, àwọn tí wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn ní àwọn ààrẹ wa tí wọ́n sọ kalẹ̀ kó tó di pé àwọn gùn. Àwọn àtúntò bàbá alátúnṣe, bí ọba ti kù díẹ̀ ká ṣe báyìí, lọ́kọ́ ṣe báyìí, àwọn ni wọ́n ó ṣe àtúnṣe ńbẹ̀. Bẹ́ẹ̀ sì ń ṣàtúnṣe wa, Ọlọ́run bá yóò máa bá ṣàtúnṣe tí náà. Àwọn náà ni bàbá wa Alhaji Ọládélé Bello láti Jos. You are welcome, sir. So láti ọwọ́ tó mi báyìí, mo mú kọ́ yín o, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ dá àti ipò tí ẹ dì mú kó ba lè yá. Ẹ lè jókòó bá náà, ẹ jókòó sí àpò tí jí.
Salamu alaikum. Èmi ni Alhaji Masud Ayọ̀dàbọ̀, alias known as an RSM retired, but not tired. Èmi ni igbákejì second vice president. Èmi tún ní chairman zone central
North Central.
North Central zone. Èmi tún ní chairman branch wa ní Kẹfì.
Kí Ọlọ́run ọba kó wá pẹ̀lú wa, Ọlọ́run dàkún má ṣe láṣẹ mọ́ fún wa.
Èmi ni Alhaji Yunus Abdulsalam Imam. Mo jẹ́ ọ̀kan nínú ẹni tó jẹ́ assistant fún àwọn bàbá wa, deputy Murshidul Am fún Nurudeen àpapọ̀ ní zone ti North Central Zone. Kí Ọlọ́run ọba kí ó gbà fún wa. Ọ̀kan nínú Irshad deputy Murshidul Am, kọ́nà ọba ọba lẹ́sìn.
Assalamu alaikum. Orúkọ mi ni Muhammad Jamiu Arikesola, Naibul Imamu Nuruddin Kaduna, member of Mission Board. Assalamu alaikum.
Assalamu alaikum warahmatullah. Orúkọ tèmi ni Alhaji Abdulfatah Yusuf Onídẹ̀wùrẹ́, tí mo jẹ́ Assistant National Research Secretary fún ìjọ Nurudeen Society of Nigeria láti Jos.
Orúkọ tèmi Honourable Alhaji Abdulfatai Kailani Ṣọlá Adara Salam Salam láti ìlú Jos.
Assalamu alaikum warahmatullah. Orúkọ mi ni Alhaji Mustapha Adébáyọ̀ Abdulsalam, First Vice President Nurudeen, alága Nurudeen Bauchi. Assalamu alaikum.
Orúkọ mi ni Alhaji Misbahudeen Bushari Okunebo, Deputy Murshid Ham Southern Zone, tí mo tún jẹ́ Ìmáàmù Nurudeen Society of Nigeria National Headquarter.
Salamu alaikum. Orúkọ mi ni Alhaji Mudashiru Amusa. Èmi ni Chairman Nurudeen Society of Nigeria, Bukuru Branch, Jos South Local Government of Plateau State. Èmi kọ́ ọmọ àdúgbò Òkè Àgbẹ̀dẹ, Ògbómọ̀ṣọ́, ọmọ ilé òyìn.
Assalamu alaikum. Orúkọ mi ni Abdulwasiu Mustapha, secretary fún Bukuru Jos South Local Government, and then èmi tó ní second PRO of National Nurudeen Society of Nigeria.
Rahmatullahi wa barakatuh. Èmi ni Alhaji Abdulaziz Raji, Zaria Branch, Sabon Gari, ọmọdé àdúgbò lókè lẹ́ni. Allahu Akbar.
Assalamu alaikum warahmatullah. Orúkọ tèmi ni Lukman Muhammad. Èmi ni acting legal adviser fún national. Èmi náà sì tún ní director education àti legal adviser Kaduna branch. Ọmọlé alájàṣẹ́ àbí kánilé ẹlẹ́múyẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ ní Bọ́láńtà gbòòrò.
Assalamu alaikum. Orúkọ tèmi ni Alhaji Muhammad Rahawa Onílùbá, gbogbo ayé lọ́mọ Onílùbá. Wọ́n jẹ́ vice chairman Nurudeen Society of Nigeria Southern Zone. Mo sì jẹ́ chairman social committee fún Nurudeen l'Ògbómọ̀ṣọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Muhammad Bashir Abdulaziz. Mo jẹ́ branch secretary Nurudeen Kaduna branch, ọmọlẹ́múgbà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Láì Ọlárẹ̀wájú láti èmi ní Kẹfí youth chairman láti Nasarawa State, yes. Ọmọlédógún Baálé Ìlọrin, Ìlọrin Àfọ̀njá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Èmi ni Hamza Busari Lawal, Treasurer Jos South, Plateau State, Ọmọlé Akwale Wúrà.
Àdúgbò kan náà.
Assalamu alaikum. Èmi ni Ahmed Abdulsemiu Elegodo ní ilé Elegodo nísàlẹ̀ Laka. Nasarawa Toto branch.
Assalamu alaikum. Orúkọ mi ni Alhaji Abdulaziz Tijani. Èmi ní májọba jẹ́ Bauchi branch, májọba jẹ́ ẹgbẹ́ láti ilé Tókùn lọ́rùn ìlú Ọ̀yọ́.
Assalamu alaikum warahmatullahi ta'ala. Orúkọ mi ni Abdulganiyu Jimoh.
Member Nurudeen Society of Nigeria, Bukuru Branch, Jos Plateau State. Ọmọlé Ìkọlá Bàlá nísàlẹ̀ Làkà, Gbogbo.
Salamu alaikum. Èmi ni Abdulhamid Yusuf, Secretary, First Assistant National Secretary fún Nurudeen láti Ìbàdàn, ọmọ ilé epo ní Abẹ́dẹ̀, Ìsàlẹ̀ Làkà.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Èmi ni alága Sabansun. Mo jẹ́ ọmọ ìlú Ọ̀yọ́ Aláàfin. Orúkọ mi ni Raufu Adérọ́gbà láti ìlú Ọ̀yọ́.
Èmi ni Alhaji Ibrahim Abdulaziz, North Eastern Zone Chairman, ọmọlé Aibu Akata ní Ògbómọ̀ṣọ́ láti ìlú Jos.
Assalamu alaikum. Orúkọ tèmi ni Alhaji Ọmọọba Ismaila Kande Itabi, ọmọlé Itabi, ruling house l'Ógbómọ̀ṣọ́, alága Ògbómọ̀ṣọ́ branch.
Wọ́n ti mọ̀ pé mo mọ̀ báwọn alága wa. Tó bá ní kébì lọ mọ́ alága mi wá ní ìsìn àwọn ènìyàn.
Assalamu alaikum warahmatullah. Orúkọ mi Zakaria Abdulaziz Ojo, Chairman Jos branch. Ọmọdé Adáwẹ̀ Lágbòdò.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi náà Baba Shitu Abdulaziz Abonde, ordinary member, Nurudeen Society of Nigeria, Ògbómọ̀ṣọ́ branch.
Assalamu alaikum. Orúkọ mi ni Abdulrahim Mukhtar Adérìntọ́, ọmọ ilé Àgbáyìrí ní Òkèlérí, National Secretary fún Nurudeen Society of Nigeria láti ìlú Kẹfì.
Mọ̀ṣọ́ ní àròmọlé.
Ààrẹ ló kù. Ààrẹ sáàrẹ ilé ìsẹ̀kẹ̀.
Alhamdulilayi, secretary ló gbéṣẹ́ rán mi. Wíwá tí a wá sábẹ̀wò sọ́dọ̀ yìí pẹ̀lú ìpàdé tí a mọ̀ sí ní ọdọọdún ẹlẹ́ẹ̀kan ní ọdún wa, annual general meeting wa tí a mọ̀ tí Nurudeen Society tá a máa ń ṣe, tó máa ń wáyé ní headquarter Ológbòmọ̀ṣọ́ bíbá yìí, la ní pé kò ní dáa kí a fẹ́ ṣèpàdé ní Ògbómọ̀ṣọ́ ẹ̀yìn gẹ́gẹ́ bí grand chief imam, ó yẹ ká wá kàn sí yín, ká wá kí yín pé ẹ kú lé. So la ní ká wá kàn sí pé ká wá kí yín gẹ́gẹ́ bí àyè tí ẹ dì mú, kí ọlọ́ọ̀bá láàánú kó máa bá pẹ̀lú yín.
Wala nabiyyi karim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí ẹjẹ́ adéládé, alhamdulillahi rabbil alamin. Bàbá wa imam, àkìyín àkìyín àsìtún kìyín, Ọlọ́run bá yọba kìyín jù báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n ń wá, ọ̀kanú rẹ̀ ní solidarity visit sọ́dọ̀ yìí pẹ̀lú gbogbo bí àwọn akitiyan tí ẹ̀ ń ṣe ní ìlú wọ́n sì ń fún yín ṣe. Ọwọ́ ìgbà tí Ọlọ́run ní kí ẹ débẹ̀, àwọn tí wọn ò tiẹ̀ máa pé bóyá bó ní position Islam ti wà ní Ògbómọ̀ṣọ́, wọ́n dàbẹ̀ ni pé Ọlọ́run jẹ́ kí wọ́n máa mọ̀ nípa yín. Ọlọ́run bá ò ní pín yín pa. Gbogbo àwọn fèrèfèrè tí ó dà sí pé ẹ kojú tí oníkálukú sì tún gbọ́ ní òkè lọ́tún, wọ́n fi àdúrà ránṣẹ́ sí yín, pàápàá jùlọ bàbá wa Sheikh Abdulaziz. So gbogbo ìgbà ni wọ́n máa ń béèrè bó o nílé, bó o ní nǹkan ṣe, bàbá ìmáàmù kọ́, bó ti lọ ń kọ́, bó o ní kankan. Wọ́n gbìyànjú fún nǹkan kó tó di pé mítìn yìí ó wáyé, èmi wọ́n tún jọ sọ̀rọ̀ táwọn ìpàdé náà táwọn bá tiẹ̀ dé o, àwọn gbìyànjú káwọn tún yọjú sílé, tó bá tún ṣe ṣe ká tún yọjú sí bàbá sọ̀hún káwọn fi lè bá wọn sọ.
Pẹ̀lú ohun tí ó ń lọ. Ṣùgbọ́n ìgbà tí àwọn náà tún gbọ́ pé bàbá sọ wọn sí nílé, pé wọ́n ti travel, so ó ṣeé ṣe kó má jẹ́ pé bóyá visit wa yìí ó lè má jẹ́ dé ká dé ààfin gbà tí mo sì nílé. Ṣùgbọ́n gbà tí a ti rí yín, so wọ́n ní pé kí ká kí yín pé ọlọ́ba yóò bá wa pẹ̀lú yín. Gbogbo ohun tí sì ń lọ nílùú, ọlọ́mọdákun yóò gbé wa borí ìṣòro náà agbára Ọlọ́run. Pé ẹni tí ó bá ga ẹsẹ̀ rẹ̀ ó tínrín, so kò ní sí kọ́ máa wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká tún rọ̀ yín pé ẹ tún ṣe sùúrù kẹ́ fi èdè nú. Ọlọ́ba tí ó dá yín tó sì mọ̀ yín ju bí everybody ṣe mọ̀ yín lọ, ọba yóò máa tọ́ yín sọ́nà. Ọlọ́run ní fi yín sílẹ̀, Ọlọ́run jẹ́ kí kó dàrú. Kí n fi àsìkò yìí kí n tún fi sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn àmọ́ position Nurudeen nípa gbogbo àwọn akitiyan tí ń lọ nílùú. Wọ́n rò pé bóyá àbí bóyá èèyàn fi síbi kan dàgbà kan, kò rí bẹ́ẹ̀. Bí ó sì rí pé kó má bàjẹ́ ní Nurudeen wà fún, kó má bàjẹ́. Èèyàn ò ní wà níbì kan kó tiẹ̀ ní bó ti wulẹ̀ ọmọ ní investment kan tó wà, kó wá jẹ́ pé investment yẹn kọ́ dà pé kó bàjẹ́, inú rẹ̀ ò ní dùn. Àwọn tó jẹ́ àwọn bàbá tí wọ́n dá ìjọ yìí sílẹ̀, pàápàá jùlọ láti ìgbà tí wọ́n ti wà ní Ghana, ibi tá a wà yìí àtòkè àti gbogbo bẹ̀, Nurudeen ní Ọlọ́run ní pé kí kọ́kọ́ fún mọ́sálásí táwọn èèyàn ti ń jọ́sìn bẹ̀. Èèyàn wá ní wá wà níbi irú kóyè òṣèlú nǹkan báyìí kó wá máa wò bóyá kí nǹkan báyìí kó ṣe kí ni kó mẹ́hẹ̀ ní gbogbo akitiyan tí Nurudeen ṣe lọ́tùn lósì pé ọ̀dà náà kọ́lọ́mbà kó bá ṣètò àlàáfíà sí ìlú. Ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ tàbí bákan sọ̀rọ̀ bá sọ ọ̀tọ̀ ní tí wọ́n gbé sí, ṣùgbọ́n ọlọ́ba yóò jẹ́ kó yé wọn. Gbogbo awuyewuye náà ọlọ́ba yóò bá pe ẹ̀tù sí, yóò sì jẹ́ kí gbogbo ọlọ ní ìrọ̀wọ́ rọsẹ̀. Ọlọ́ba kò ní dá ìlú Ògbómọ̀ṣọ́ rú. So ní fún délé yìí àkí yín, ọlọ́ba yóò bá wà pẹ̀lú yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. So kíkí yẹn ni a ní pé kí ká wá yọjú sí yín kó tó di pé ìpàdé tí a fẹ́ bẹ̀rẹ̀ ní alẹ́ ìní executive yóò ṣe tiwọn. Àárọ̀ ọ̀la a ṣàdúrà ṣe Quran, then a bẹ̀rẹ̀ meeting wa lágbára Ọlọ́run ní ọ̀la. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ilé máa wáyé at least once in a year, ìjọba meeting yìí máa wáyé. So a ní pé kó tó di pé ọmọ lọ, ẹ sì lè máa gbọ́ ní gbòòrò pé àwọn ló dín wọn ṣe kan báyìí, wọn sì jẹ́ kí n gbọ́dọ̀ ìbá kan. A ní pé ká wá sálámù sí yín, Ọlọ́ba yóò bá wà pẹ̀lú yín. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man salaka maslakahu ila yawmiddin. Mo kí gbogbo ìjọ Nurudeen Society of Nigeria tí ẹ wá bẹ̀ mí wò gẹ́gẹ́ bí ìṣe yín látìgbà tí mo ti di imam. Mo kí ààrẹ gbogbo ẹgbẹ́, National President Nurudeen Society of Nigeria, Alhaj Sodiq Abdulrazak Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀, mo kí yín púpọ̀. Ọlọ́nkọ́ máa ṣàbàmì kí yín. Mo fi kíkí tiwọn, mo fi kí gbogbo àwa àgbààgbà ẹgbẹ́ tẹ́ wá kí mi jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ọba àlekẹ́ ọlọ́pàá ṣàbàmì dúró tì í. Kí n tó wọnú bí gbólóhùn méjì tí mo fẹ́ sọ, bàbá wa Sheikh Abdulaziz Yusuf, ọlọ́nkọ́ máa ṣàbà wa dúró tì wọ́n. Gbogbo ẹ̀mí tó pọ̀, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn. Àlàáfíà ara tó péye, Ọlọ́run bá wa pèsè ẹ̀ fún wọn. Àrísìkí ìrọ̀rùn, Ọlọ́run kó má fi wọ́n wọn. Gbogbo wa náà là ń jẹ́ ọmọ fún wọn. Ọba àlekè ọlá kó má ṣàìṣàánú kálukú wa náà. Ẹni tá a gbọ́dọ̀ máa ṣàdúrà fún ní gbogbo ìgbà ní bàbá, nítorí akitiyan wọn lórí ìlọsíwájú ẹ̀sìn, nítorí àwọn àìsinmi wọn lórí kí nǹkan lè dáa. Gbogbo ìgbà ni wọ́n máa ń pè mí náà láti fún mi láwọn ọ̀mọ̀ràn oríṣiríṣi. Wọ́n á pè ńjọ́ míì, wọ́n á ṣàdúrà. Ńjọ́ míì wọ́n á gbé ikọ̀ dìde pé ẹ lọ bá mi báyìí máa ẹni kí wọ́n ṣe báyìí, ẹni wọ́n má ṣe báyìí. Gbogbo àwọn tí bàbá ń ṣe yìí, à ń gbádùn wọn.
Bírú wọn ò bá sí mọ́, àyè wọn yọ ọ́ lẹ̀. Torí bẹ́ẹ̀ ọlọ́mọ yìí tí mú wọn kó bẹ́ẹ̀ báyìí. Ọlọ́run kó má ṣe jẹ́ kí wọ́n ṣe pẹ́. Wala la ilaha illallah. Mo kí gbogbo ìjọ Nurudeen lápapọ̀. Mo kí yín fún àdúrótì ẹ̀sìn ní gbogbo ààyè tí Nurudeen wà láyé àti Nàìjíríà àti láwọn ìlú míì. Mo wá kí yín pàtàkì jùlọ látàrí ipa tẹ̀ ń kó lórí ọ̀rọ̀ ìlọsíwájú Islam l'Ógbómọ̀ṣọ́. Mo kí yín púpọ̀, Ọlọ́run kó má ṣe bá wa san yín lẹ́san dáadáa. Nínú ẹgbẹ́ tí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ jẹ ní gbèsè ní Nurudeen wà. Gbèsè tá a lè san tán ni a jẹ Nurudeen, ní gbogbo àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ jẹ Nurudeen. Ó jẹ́ wúlẹ̀ jẹ́ pé ẹgbẹ́ yìí gbogbo èèyàn gbà pé ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ ni, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà èèyàn á máa ní nǹkan jọ́ míì náà tí ò ní mọ̀ wúlò ẹ̀. Sọ̀tòrí ẹ̀ àmọ̀rírì yín púpọ̀ gan. Nínú ọ̀rọ̀ ààrẹ lẹ́ǹkan, ẹ̀yẹ wo bíldì tá a wà ní ẹ̀yìn nísìnyí, Nurudeen ló kọ́ láti ilẹ̀ tó fi dókè. Ẹ wo nǹkan tí ì bá ṣe ìfẹ́ ẹ̀sìn àti ìfẹ́ ìlú, kí ló kàn yín pẹ̀lú eléyìí? Ó yẹ kẹ́ ẹ lọ ṣe síbòmíì ni tí ó tún máa jẹ́ investment àti facility tá a máa wúlò fún ẹgbẹ́. Ṣùgbọ́n ẹ kàn yọ̀ǹda ẹ̀ fún lù ú, àwa sì ń lò. Tí ò bá sí ń bẹ̀ ni, ibo ni mọ́mọ́ bá fi ṣọ́fíìsì ní ìsìn? Ó túmọ̀ sí pé ilé tó háùsì ọ́fíìsì ìmáàmù Ògbómọ̀ṣọ́ gan ní ìsìn, Nurudeen ní ó donate ẹ̀. Now, ìtorí pé facility yẹn dáa la ṣe lè convert ẹ̀ sí ta convert ẹ̀ sí. Tó bá ṣe pé facility tí ò dáa ni kò ní ṣe é lò. Ó dáa, bó o wá láṣẹ san gbèsè ẹ̀ tán. Ọ́fíìsì tí ń jẹ́ ọ́fíìsì ní ìsìn láíláí ní ọmọ jẹ́ ọ́fíìsì lọ. Nígbà tẹ́mi bá lò tán tẹ́lómi ìdébẹ̀ tó di ìmáàmù ní ìsìn, òun náà ó tún máa lò lọ gẹ́gẹ́ bí ọ́fíìsì. Sọ torí bẹ́ẹ̀, ṣe é rí i pé Nurudeen ṣoore fún wa pọ̀ gan. Mo dúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀. Lórúkọ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, mo kí ìjọ Nurudeen Society of Nigeria pé ẹ ṣeun. Jazakumullahu khairan wa barakallahu fikum. Lẹ́yìn náà, mo wá rọ̀ wá, àwọn ìgbìyànjú tá à ń ṣe, ẹ jẹ́ á múra sí i. Torí pé àwọn ìgbìyànjú tá à ń ṣe yẹn, ó ní ipa tó dáa nínú ìlọsíwájú ẹ̀sìn ní gbogbo ibi tí Nurudeen wà. Nígbà mo dé Kaduna, inú mi dùn pẹ̀lú ohun tí mo bá. Mo lọ sí Abuja recently tí mo láǹfààní àti rí ilẹ̀ Nurudeen tó wà ń bẹ̀, tíyẹn máa fẹ́ jẹ́ bíi lóò national headquarter Ògbómọ̀ṣọ́ ni o. Ògbómọ̀ṣọ́ ni kò ṣeé gbé kúrò l'Ógbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ náà ní national headquarters. Ṣùgbọ́n ìyẹn kan máa jẹ́ bíi national headquarters annex. A máa jẹ́ annex national headquarters. Inú mi dùn gbà tí mo rí i. Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ gbé ẹgbẹ́ yìí kalẹ̀, ẹ ní àfojúsùn tó dáa. Torí pé àfojúsùn tó dáa ló lè mú kéèyàn ṣe irú bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ mo kí púpọ̀ gan. Àwọn ìgbìyànjú yẹn, ẹ jẹ́ ó máa lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan míì tó tún kù tó yẹ ká fi kún, ẹ jẹ́ á máa fi kún. Ọba àlekè ọlá ò ní jẹ́ ó bàjẹ́. Nínú tẹ́ ẹ wá ṣe tó wù mí lórí pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí pé mi gbọ́dọ̀ ṣe bí ẹni pé mi ò gbọ́. Òun ní àwọn appointment kan tí ẹ tún ṣẹ̀ṣẹ̀ ṣe fáwọn tí wọ́n jẹ́ àwọn àfà. Ustaz wa Abdulrasheed Abdulaziz Abẹ́dẹ̀, tá à ń pè ní Ustaz Àbá Àbá là ń pè wọ́n. Àwọn ní Raisu Lajna Sharia ní gbogbo Ògbómọ̀ṣọ́. Sharia Independent Panel tògbómọ̀ṣọ́, àwọn ní chairman ẹ̀. Now, tẹ́ ẹ bá wá worú èèyàn bẹ́ẹ̀ sùnsùnsùn tẹ́ appoint wọn láti jẹ́ ọ̀kan nínú àwọn àfáà tí ọmọ mójútẹ́sìn, ìwúrí ló jẹ́ fún wa púpọ̀. Nígbà tí wọ́n sọ fún mi, kódà wọ́n ń béèrè ìyọ̀ǹda lọ́wọ́ mi ni pé imam, ṣé kí n gba appointment yìí? Mo sì dá wọn lóhùn lẹ́ẹ̀kan náà, mo ní mumtaz jiddan, ó dáa pọ̀ gan, torí pé n tó dáa tí ó mú ìlọsíwájú bá ẹ̀sìn ni. Ìgbà tí Mufti Ògbómọ̀ṣọ́ náà tó wá dé, Fadilatu Dr. Sheikh Muhyiddin Salahuddin Ibrahim, the Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land, àwọn náà tún sọ fún mi pé Ipa táwọn kó Nurudeen pọ̀ o, ṣùgbọ́n àwọn Nurudeen tó Ògbómọ̀ṣọ́ náà tó ti ń ṣẹ́wọ́ sí àwọn. Mo ní ilé náà làbọ̀ sí mi oko. Gbogbo dáadáa tó lòwù kéèyàn dà ń ta bí ọba tí ì dá délé, àwọn èèyàn máa wò bí ìgbà tí ò tí ì dá nǹkan kan náà ni. So gbogbo irú àwọn ìgbésẹ̀ yìí dáa púpọ̀, so mo ní láti acknowledge ẹ̀. So àwọn nǹkan yẹn náà máa mú kí ẹ̀sìn lè lọ síwájú nígbà téèyàn bá ti ń fi round peg sí round hole. So àwọn tí wọ́n ní mímọ̀ dáadáa tí wọ́n lè fi tó ẹ̀sìn, tá a bá ti ń fi wọ́n síbi tó yẹ kí wọ́n wà, ẹ̀sìn yẹn máa ń lọ síwájú. Torí bẹ́ẹ̀ mo kí fún yẹn náà, ó túmọ̀ sí pé Nurudeen ní àfojúsùn tó dáa. Ẹ̀ẹ̀kan lọ kó àwọn àfáà kan tí nǹkan ò yé, àwọn tí nǹkan yé lẹ́ ń fà mọ́ra láwọn táwọn náà sì rẹ́dì láti ṣiṣẹ́ ẹ̀sìn dáadáa. Ọba àlekọ́lá kó má ṣe ìgbà ìjọsìn fún wa. Mo tún wá kí wa púpọ̀ pẹ̀lú structure tí ẹ̀ ń erect sí ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí wa lókè Ìlẹ̀rìn. Structure tí ó dáa púpọ̀ ni National Secretariat. Ṣàǹpíngbà mo sọ pé national lẹ́ẹ̀kan torí pé ẹ ti ń wò kan l'Àbújá ẹ fẹ́ gbà. So Ògbómọ̀ṣọ́ ni national headquarters, so ibẹ̀ yẹn náà ni national secretariat. Gbogbo ohun tó wù kẹ́ ẹ kọ́ sàbújá ẹ bá kọ́ kó dáa ju Aso Rock lọ, annex ni ọmọ jẹ́ ibi ni ọmọ jẹ́ national headquarters. So mo kí yín kù náwó ibẹ̀ yẹn náà. Inú wa sì dùn pé ẹ ronú Ògbómọ̀ṣọ́ ló yẹ kẹ́ ẹ gbérù nǹkan bẹ́ẹ̀ sí, torí pé ìlọsíwájú ni ó jẹ́ fún wa, á dẹ̀ wúlò púpọ̀ fẹ̀sìn wa. Mo kí wa púpọ̀, a kú náwó. Mo wá bẹ lọ́hùn, ibi tó dé Ọlọ́run níjọ́ takú bẹ́ẹ̀, ibi tá a ti ń rówó Ọlọ́run ní dínà bẹ́ẹ̀, ibi tá a ro kan orí sí Ọlọ́run pèsè ẹ̀ fún wa, ibi tá a ro kan sí Ọlọ́run pèsè ẹ̀ fún wa. Láìpẹ́ láì jìnnà Ọlọ́run ó jẹ́ ayọrí ẹ̀, tá a commission ẹ̀ tí gbogbo ayé ọgbọ́ ọ̀run náà mọ̀, bàbá lọ́run ọmọ ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run náà kan sára sí wa lálùkì àmọ̀ pé ẹ kú iṣẹ́. Ọba àlekè ọlákùnmáṣe jẹ́ orí bẹ́ẹ̀ fún wa láìpẹ́, Ọlọ́run kó má ṣe ìṣe bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata illa. Mo kí wa kú ìpàdé àjọ ń ṣe ni. Mo rò pé last year mo láǹfààní àti wá meeting yẹn, mo láǹfààní àti wá. Insha Allah tọ́lọ̀ bá tún mú gbà láàyè wá, màá tún débẹ̀ náà kó tó di pa parí. Ọlọ́run kó má ṣe ìṣe rọrùn. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
A dúpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí. A fi ẹyìn fún aṣíwájú wa Ànábì Muhammad. A dúpẹ́ púpọ̀ fún ìgbésí ayé bàbá imam. Gbogbo àdúrà tí wọ́n ń ṣe fún wọn lójú wọn àti lẹ́yìn wọn, Ọlọ́run ọba yóò gbà. Ọlọ́run ó fi àṣẹ sí i. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, wọ́n pẹpẹ lórí oyè náà. Àsìkò wọn ní Ògbómọ̀ṣọ́, a máa sí dáadáa nínú ẹ̀sìn. Wájúwájú ni a máa lọ. A dúpẹ́ wípé pẹ̀lú short notice tá a fún wọn, wọ́n sì gbà wá lálejò. A dúpẹ́, Ọlọ́run ṣe àpọ́nlé ẹ̀yin náà. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ọlọ́run máa kún yín lọ́wọ́ o. Bàkọ́lá Fatiha.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim